Ẹ máa tún lẹ́mẹ̀rin èèyàn wá káàkiri ibi tí ẹ ti ń gbọ́ àtẹ̀sùn tí ń wá. Eléyìí ni ìròyìn tó ń dé sí etí ìgbọ́ yín láti tẹlifíṣàn Orísun. Dérẹ̀mí Adéríbigbé ló ń tọ́kùn ròyìn. Àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní gbà rárá kí iléeṣẹ́ ààrẹ ńlẹ̀ wa tàbí kí ààrẹ Goodluck Jonathan kó gbé ìgbésẹ̀ láti mú kí alága iléeṣẹ́ àjọ elétò ìdìbò lápapọ̀ ńlẹ̀ wa Nàìjíríà, Kòfẹ́sọ̀ Attahiru Jega, kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Gbajúgbajà agbẹjọ́rò àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan láwùjọ wa nílẹ̀ Nàìjíríà, Olisa Agbakoba, ló síngbẹ́rẹ́ ìkìlọ̀ pàtàkì ọ̀hún. Olisa Agbakoba ṣàlàyé pé lórúkọ gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀, kò sí nǹkan tó jọ ọ́ wípé kí Kòfẹ́sọ̀ Attahiru Jega tó kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ látàrí ìgbésẹ̀ iléeṣẹ́ àwọn ọmọ ogun lápapọ̀ nílẹ̀ wa léyìí tó sọ wípé ètò ààbò lórílẹ̀-èdè yìí ó mẹ́hẹ̀, èyí tó ṣokùnfà bí wọ́n ṣe kéde sísún àkóso ètò ìdìbò tuntun síwájú nílẹ̀ Nàìjíríà. A rántí pé lásìkò tí ó ń kéde fáwọn aráàlú lórí ìyípòpadà àkókò ìdìbò tuntun nílẹ̀ wa Nàìjíríà, alága iléeṣẹ́ àjọ elétò ìdìbò lápapọ̀ nílẹ̀ wa, Kòfẹ́sọ̀ Attahiru Jega, sọ wípé láì fà àbàdà òun kò ní kọ̀wé fipò sílẹ̀ àyàfi bí àkókò òun tí ó bá bùṣe lórí àlééfà. Gbajúgbajà agbẹjọ́rò ọmọlédè wa Nàìjíríà kan, Ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà, ti ké sí àwọn adarí ilé wa láti jẹ́ kí ọ̀rọ̀ àwọn aráàlú kó máa múmú láyà wọn ní òrèkóòrè. Nígbà tó ń bá iléeṣẹ́ tẹlifíṣàn Orísun sọ̀rọ̀, Fálànà kẹ́dùn púpọ̀ wípé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, ètò ìṣèlú ilẹ̀ wa kò tí ì ṣe bẹ́ẹ̀ kó káríjà. Àbọ̀rẹ́ bí a ṣe mú wá sí ojú ìwòran yín.
Orílẹ̀-èdè wa jẹ́ kan lágbàáyé tí Ọlọ́run bùkún. Alówó, alọ́lá, aléèyàn, adẹ̀lókọ, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó. Àwọn tó ń ṣèjọba l'Ábùjá láti nǹkan bí ọdún 14 sẹ́yìn, wọn ò bọ̀wọ̀ fọlọ́run, wọn ò dẹ̀ ro tọmọ ẹ̀dá. Inú wọn tiẹ̀ máa ń dùn tí ìyà bá ń jẹ àwọn èèyàn wa. Àwọn ìjọba àpapọ̀, ìjọba Àbújá, ká ṣáà máa kówó pamọ́ ṣáà ní tiwọn. Bí à ń tọ́jú ọmọ mẹ̀kúnnù àbí èèyàn tí àwọn tí ò lọ léèwé àbí tí ò ríṣẹ́, kò dàbí pé ó kàn ìjọba.
Alákòóso ẹgbẹ́ Oòduà lápapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, Olóyè Gani Adams, sọ yìí pé ẹgbẹ́ òṣèlú OPC kò sí fún jàǹdùkú táwọn òṣèlú lè máa tì í lọ́pọ̀npọ̀n káàkiri lásìkò ìpolongo ìdìbò tó ń lọ nílẹ̀ wa Nàìjíríà. Ó ní báwọn aṣáájú nílẹ̀ wa Nàìjíríà bá bá fẹ́ gboríyìn nígbàkúgbà tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣàkóso ètò òṣèlú tó káríjà, báwo ní bá ṣe dáa tó kí wọ́n mú ìṣàkóso ètò ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn. Ó tẹ̀síwájú pẹ̀lú tẹlifíṣàn Orísun, ẹ jẹ́ á gbọ́.
Ṣe rí ìjọba tí ò bá ti ṣe nǹkan tí mẹ̀kúnnù fẹ́, irú ìjọba yẹn, bẹ́ẹ̀ ni ẹ bá kúrò lórí oyè, wọ́n máa ń gbẹnu àtẹ́bó ìjọba yẹn ni. Ẹ wo ìgbà tí ẹ jẹ́ ká wo ìgbà tí bàbá Jákàndé wà ní orí ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò mọ̀ pé wọ́n máa kàwé láyé wọn ni wọ́n kàwé láyé ìgbà Jákàndé. Mo rántí nígbà yẹn, ó ní ká máa tì í pé ẹni tó bá wà láyé, at least kó jáde secondary school. Nígbà yẹn, gbogbo àwọn tó wà ní kíláàsì wa, bọ̀dá ni wọ́n jẹ́ fún wa, torí Jákàndé ti gba àwọn tó ń tẹran láàyè. Wọ́n gbé ẹran wọn lẹ̀, wọ́n á wá sí school. Tó bá kò ní school láago 2, wọ́n á padà síbi tó ti ń tẹran. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé wọ́n ń ṣe union garage, gbogbo wọn ló encourage kán kàwé, at least kán mọ̀ kán mọ̀ kán mọ̀ kà, kán tiẹ̀ kàwé dé secondary school, tó wọ́n bá lè ka university.
Ogunlọ́gọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó ni wọ́n ti túbọ̀ ń sanni ní ara nítorí àìkòrí ọkọ̀ wọ̀, èyí sì mú kí wọ́n máa gbàródẹn láwọn ìdíkọ̀ èrò gbogbo ní ìpínlẹ̀ Èkó. Nípa bẹ́ẹ̀, ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba, pàápàá jùlọ àwọn iléeṣẹ́ àjọ aládàáni, ni wọ́n ń pẹ́ kí wọ́n tó dé ẹnu iṣẹ́ wọn. Ìdí abájọ náà ni kò sẹ́yìn ìwé àṣẹ ìrìnnà ọkọ̀ gbígbà. Tẹlifíṣàn Orísun ṣe òfin tótó, kí ló fà á? Ẹ jẹ́ ká gbọ́ bí òun ṣe rí. Ìwé àṣẹ ìrìnnà ọkọ̀ gbígbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́ ọ̀kan pàtàkì ìgbésẹ̀ tí ìjọba pa láṣẹ fún tolórí tẹlẹ́mù ọmọ ilẹ̀ wa tí ọjọ́ orí wọn tó bá ti tó láti wọ mọ́tò lójú òpópónà. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń ṣe kòǹkárí gbígba ìwé àṣẹ ìrìnnà ọkọ̀. Ìwádìí tún fi hàn wípé ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló túbọ̀ ń ṣe kòǹkárí gbígba nọ́mbà sára mọ́tò, ṣùgbọ́n tí ìgbésẹ̀ ọ̀hún tó ti mú ọ̀pọ̀lọpọ̀ èdè àìyedè wáyé, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó níbí.
Ó ṣe mí láàánú wípé oríṣiríṣi òfin la máa ń rí ní ìlú wa yìí, Nàìjíríà, and tí wọ́n bá fúnyàn ní agbára, ó máa ń dùn mí káwọn kan tiẹ̀ wá jókòó kán wá lo ọpọlọ tiwọn láti sọ wípé ok o, agbára tí wọ́n fún wa yìí, báwo la ṣe lè rí lò dáadáa tí ò ní fi paráàlú lára, tó jẹ́ wípé lílò tá a fẹ́ lo agbára yẹn gan, aráàlú ló máa tún jàǹfààní ẹ̀. Ní ibi táwa ti jáde lọ nílé ayé yìí, everywhere mi rí ibi tí traffic ti múyàn rí. Ìkọ́ tó máa sọ fún ẹ ní pé you must go and do this. Wọ́n á fún yín ní long rope gan, débi pé ìwọ gan tó bá ti rí àwọn road safety lọ́nà abẹ́ ẹ̀ṣọ́ ìrìnnà lọ́nà, ẹ̀rù á máa bà ẹni.
Ẹni tó ṣẹlẹ̀ ní pé ìgbà tí mo fi nọ́mbà sílẹ̀ ní Lagos State, ẹlòmíì dẹ̀ ní bùkátà tó dẹ̀ ti ra machine sílẹ̀ tó pọ̀. A dẹ̀ wò wípé kí la lè ṣe wípé ìlú tó dẹ̀ tún súnmọ́ wa tó jẹ́ Ogun State, tá a dẹ̀ rí pé wọ́n fún wa ní nọ́mbà ńlá fi lọ gba nọ́mbà bẹ́ẹ̀, kò wá wa náà ká lọ gba nọ́mbà ní another state. Torí ẹ̀ làwọn náà àdẹ̀lé ẹlòmíì tí níyàwó méjì nù wa, kò dẹ̀ sí nǹkan tó máa fi bọ́ ìyàwó, torí ẹ̀ ló fi lọ gba nọ́mbà ní Ogun State. For example sí bí irú kẹ̀kẹ́ mi wọ́n ti rà lẹ̀, ó ti more than 3 months tí mo rẹ́ ní gun torí nọ́mbà dẹ̀ ni.
Kí ni ìṣòro táwọn aráàlú ń dojú kọ látàrí ìgbésẹ̀ náà?
Àwọn onímọ̀ra wọ̀nyí wọ́n ń gbìyànjú láti wọ́n ń làkàkà láti wá nǹkan tó máa jẹ, bẹ̀tẹ̀ àwọn ọlọ́pàá wa wọ́n ti sọ̀rọ̀ gbogbo bùkátà orí ayé wọn bí ìgbà tó kó lórí àwọn onímọ̀ra, àtẹni tó níwèé àtẹni tí ò níwèé, tó bá ti mú báyìí gbé ipe wọ́n ṣáà máa wá bí ìgbà kan máa wá ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀.
Àwọn onímárúwá, àwọn náà ń gbìyànjú àti fẹ́ gbé àwọn èrò, but definitely táwọn ọlọ́pàá bá ń disturb wọn, èèyàn á rí i pé àwọn èèyàn wọn ò ní lè ráyè rí access àti queue débi tí wọ́n á tẹ̀lé ráyè wọ márúwá yẹn. So òun ló máa ń fà á most time tó náà pé èrò gan ti pọ̀ ju márúwá tó wà ńlẹ̀ lọ.
Púpọ̀ nu ẹlòmíì onímàrúwá yẹn oníṣẹ́ ọwọ́ tiẹ̀, ẹlòmíì graduate, irú ẹni tájọ́ ń sọ̀rọ̀ tó ń pe pastor nísìn, graduate ni, ó ń gbìyànjú láti làkàkà bẹ́ẹ̀. Gbogbo owó yẹn tó bá ti mú wọn, onímàrúwá ẹ̀ ọlọ́pàá mú wọn, LASTMA mú wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí í gbowó kọ́ èló náà lọ́ fẹ́ mú lọlé. Nǹkan bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí sìn pé lẹ́yìn gbogbo iṣẹ́ gbà ó dájọ́, ó ṣe gbá, ó ṣàwo láti lè owó tó bá òun délé ò pé ₦500. Inú gbogbo yẹn gbà tó bá ti gba owó kò dẹ̀ kó rí bẹ́ẹ̀, kò yẹ ká bẹ̀ sí nira wa lára, ọ̀rẹ́ aráàlú ló yẹ kọjọ́ lọ́lọ́pàá jẹ́.
Lásìkò tá à ń kóròyìn yìí jọ, adéléeṣẹ́ àjọ tó ń darí gbígba ìwé àṣẹ ìrìnnà ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, ẹnjìnìà Adébáyọ̀ tó wà nídìí ọ̀rọ̀ náà kò sí ní àrọ́wọ́tó. Àmọ́ ọ̀kan lára àwọn lọ́gàlọ́gà ẹ̀ṣọ́ tó ń darí òpópónà ọkọ̀ ní ìpínlẹ̀ yìí, ìyẹn àjọ FRSC, bá iléeṣẹ́ tẹlifíṣàn Orísun sọ̀rọ̀.
Tá a bá fẹ́ gbàwé ìwé àṣẹ ìrìnnà, ẹ bá ti lọ licensing office, àwọn òṣìṣẹ́ ìjọba ti wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n pàápàá nínú wa, àìní sùúrù àti pé bí mo ṣe tó màá fi hàn níta. Ẹlòmíì á jókòó sínú ilé, á mú owó lé èèyàn lọ́wọ́, á ní kó lọ́ọ́ bá òun gbàwé àṣẹ ìrìnnà wá. Bí yẹn bá dé, a bọ́ sí kọ́nà la bá gbégúdẹ lé lọ́wọ́.
Bẹ̀rẹ̀ kan máa léèyàn mú títì yẹn, first time nílé ayé mi, mi ò rí rí Nàìjíríà mo ti kọ́ rí. Èmi rò pé màá gbà wọ́n níyànjú pé kán má léèyàn kankan mú. Ẹ máa polongo, ẹ máa lọ rédíò, awareness ni wọ́n need. Ẹ lọ sí gáràjì wọn, ẹ ṣe pamphlet, ẹ ṣe t-shirt, lẹ́yìn pé gbogbo àǹkíní wọn títí everybody wọn tó máa fi ṣe registration àbí gba license tẹ́ni kí wọ́n gbà yìí.
Títí àkókò tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wakọ̀ lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n ti ń ké gbàjarè wípé àwọn kò ṣe bẹ́ẹ̀ rí ìwé àṣẹ ìrìnnà ọkọ̀ gbà láti pàṣẹ akùdé tó dé bá ètò náà. Rẹ̀mí Adérígbé ló ń jábọ̀ fún ìròyìn iléeṣẹ́ tẹlifíṣàn Orísun. Kò dé bí a ṣe rí dé níní a máa mú ìròyìn wá fún ti sáà yìí wá sópin. Lórúkọ gbogbo àtà wà níbí tó mú kí ètò yìí kó ṣeé ṣe lọ́la òde láṣẹ Elédùà náà látún lórí ọ̀fẹ́ láti mọ kí ló ń lọ ní yàrá ìròyìn títí ìgbà náà. Ẹ mọ̀ lẹ́mẹ̀ọ́.